Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bend èmi ò yí sí àti bend. Tá a bá ní àṣe nǹkan mọ́, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀, wàá tún wá lọ máa lọ wá àwọn nǹkan tí ò ṣe kí wọ́n máa wọ jáde. Àwọn èèyàn máa tún máa ṣépè fún mi bẹ́ẹ̀. Ẹ̀ definitely already àti ìjà ni. Ṣé mi máa sá fún ẹni? Èmi ò ń sá fún yàn, èmi ò ń sá fún yàn. Tí mo rí kinní yẹn lánàá, mo ní, "Ah, láti bo síbo ìjọ àná báyìí ni mo láti bo síbo, kí ló dé?" Ó dẹ̀ ń wá, ó dẹ̀ tún ń wá, ó dẹ̀ ń wá, ó dẹ̀ ń wá. Ó bá gbá mi jẹ́, ṣé mi máa sá? Èmi ò ní sá fún ẹ, torí mo rí i pé asọ́sọ́sọ́ ò fẹ́ gbọ́ náà ni. Ó wá lọ mú lẹ́yìn ìgbà tá a ti ṣe ọ̀rẹ́, tá a ti ṣe dáadáa síra, ó wá lọ gbé old video, old video, ó wá lọ kọ́ ti ibì kan bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí fi ṣépè fún èmi kọ́ náà ń ṣépè fún ìyá ẹ̀ náà ń ṣépè fún ìyá ẹ̀ náà ń ṣépè fún èmi kọ́. Mo lè pè yẹn. Ẹ̀yin tèmi, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ẹ wò ọjà mi, ẹ jẹ́ lọ fèsì ọjà mi. Ọjà mi ti dé, ọjà tèmi ti dé báyìí. Àwọn tí kinní yẹn náà, TikTok yẹn tún ti bẹ̀rẹ̀. Á máa ní kéèyàn fọwọ́ kan kinní kan, kéèyàn ṣe wàhálà TikTok yìí gan. Àbí kó máa ṣá ní kó máa tẹ, kó máa drag pọ́sù. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ lọ fèsì ọjà mi o. Ìtajà mẹ́tì Facebook. Ọlátúnjí kò ó ga, ó ti sú mi kẹ. A ní kẹ́ ẹ jẹ́ kí sí kinní mi kí sí kéèyàn dákẹ́, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Kí ló dé? Bá a rẹ̀ ṣe ń ṣe kinní, kéèyàn máa ṣe kéde wà ń drag every time. Torí o ti rí pé bóyá mi ò kì í wá sórí, mi ò fi bẹ́ẹ̀ wá sí mi lórí TikTok, mi ò rí nǹkan kan. Wọ́n wá sórí TikTok, wọ́n á gbé mi ṣépè ń bẹ̀. Ṣá máa gbé mi ṣépè wá ẹ̀sẹ̀ pé kémi máa fi ẹrẹ́rìn. Ṣémi náà wá gbádùn tààràtààrà ni? Ó wá joyè ọmọ òru là ṣe kà. O wọ́n ń gbé mi abájọ. Mo rí pé àwọn kan wà lórí Facebook yẹn, wọn èpè yẹn ti pọ̀ jù. Kí ló dé? Ṣé mi máa sá fún yín ni? Èmi ò jẹ́ sá, èmi fúnra mi, èmi ò jẹ́ sá. Èmi gan stubborn gidi. Bí ọba lòun stubborn, èmi gan stubborn, mi fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà. Kí lẹ fẹ́ gbé wá bìbà? Ẹni tèmi àbá lọ́rọ̀ ni kò bẹ́ẹ̀ wọ́n láì ká ẹ pé gba, ká ẹ pé gba mi ní dá yín lò. Ẹni tèmi àti ẹ̀jọ̀ lọ́rọ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́ ẹni tẹ́ ẹ lẹ́ẹ̀ láìkí ẹ lọ́ọ̀fù ẹ̀ ni, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lọ́ọ̀fù ẹ̀ ni, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lọ́ọ̀fù ẹ̀ ni. Tí n bá drag ẹ̀, ọrùn ẹ̀ tó ṣì dàbí Sisi Clara, Sisi Clara ẹnugun. Oh fine, ó rí bó ṣe rí, oh fine. Wo oníṣẹ́ ń kanlẹ̀kùn lọ́wọ́ bí jókòó sí, lọ́wọ́ bí jókòó sí, jẹun ò fara jẹ, lọ́wọ́ bí jókòó sí. Sisi Clara ẹnugun ẹnu. Ìwọ gangan, ìwọ gangan ló yẹ kó máa lọ pè lẹ́nu ẹnu báírò. Ibi tó ti ṣe kìíní báyẹn, tó ṣe báyẹn, tó ṣe kìíní yẹn, ṣe ló dàbí, ṣe lẹ́nu ẹ dàbí báírò tó fi ọmọ báírò tó máa ń tẹ̀ báyìí, tó máa tẹnu wọn síta, tó máa ṣe. Èmi ó máa bójú tèmi ṣe rí, ojú mi dàbí ìgbẹ́ tó tẹ̀ mọ́lẹ̀ ẹnu. Ẹyẹ yóò dàbọ̀ ìdíwá yìí tì. Èmi ò máa fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà. Ó jẹ́ yàgò tó bá lọ wá, tó bá lọ wá gbogbo ètí mo ká kò sọ̀hún, tó bá lọ wá, tó bá lọ wá, tó bá lọ wá, mo sọ pé kò wà lórí ọwọ́ ẹ̀. Mo ti fi ẹ́ lẹ̀ nítorí mo ti fi ẹ́ lẹ̀. Kí wá ni? Ẹ lọ wórí kíní TikTok ẹ, ó dẹ̀ wá gbé mi síbẹ̀, ó dẹ̀ wá ń play. Ẹ mọ̀, ó fún ẹ̀gán ló tún play. Wọ́n dẹ̀ ṣe ṣó kí ni mo, kí ló dé náà? Kí ló dé? Just be 2 days ago, ẹ lọ wò ń bẹ̀, wọ́n dẹ̀ ṣépè fún mi ń bẹ̀. Kí ló dé náà?
Ní kó jogun omi fi mí lẹ̀ òde wà ló. Ṣé o rí bọ́n ṣe ń ṣépè fún mi bẹ́ẹ̀ yẹn ni? Kódà, kódà, kódà máì kí n fi nǹkan mi celebrate birthday má lọ. Lè kí ẹ wàhálà, kí gbogbo ayé, kí gbogbo ayé, kí wọ́n ṣe káyọ̀ àwọn òbá títí ń bẹ̀ kó lè dùn. Kó lè dùn. Èsì tẹ̀ ẹ́ pé ó ṣàfẹ́ kí mí lè. Àwọn náà ń ṣe báyìí bí báyìí lọ́la, àwọn staff mi ń ṣe báyìí dé. Ẹ̀yin èèyàn ṣòjàre kí ẹ celebrate ẹ. Àwọn staff náà ń ṣe báyìí dé ẹ̀ ṣe bẹ́ẹ̀ pọ̀, ìbẹ́ẹ̀ pọ̀. Èmi ti ń retí àwọn celebrity o, kí ẹ̀yin celebrity rí celebrity kan. Ẹ̀yin èèyàn bá mi ṣọ́ àwọn tó ń pera mú tí ẹ̀ jẹ́rìí, àwọn tó ti kóra wọn jọ lójú kan náà nísìn. Kí n rí wọn, kí n rí ẹnìkan máa bú, máa fẹ́ bú pa. Wọn ò ní lò fún, wọn ò ní lò, wọn ò ní lu ẹni yẹn, wọn ò ní lu ẹni yẹn nínú ẹni tí a ẹni orin tá a bá ohun kí tá a máa ṣe, wọn ò ní lò. Àwọn kan máa ṣe náà, àwọn condemn kìíní yẹn máa fẹ́, àwọn náà fẹ́ ṣe bí èèyàn. Àwọn condemn àárín yẹn fẹ́ ṣe bí èèyàn, àwọn náà fẹ́ ní kìíní, àwọn condemn association. Ẹ mọ̀ pé àwọn condemn association wà nínú àwọn oníṣẹ́ àtàyẹn náà. Wọ́n condemn àárín wọn, ẹ lè rí i tó jẹ́ pé ó sì wà lójú kìíní gan kó ṣe kìíní. Ìwọ tí mo ti filẹ̀, tí mo ti filẹ̀, tọ́lọ́run rí ọkàn mi pé mo fi ẹ́ lẹ̀, wá tún wá lọ gbé old kìíní lórí TikTok, wá gbé mi síbẹ̀, wọ́n wá ń ṣépè fún mi, wọ́n wá ń ṣẹ́ ìpè fún mi, wọ́n wá ń ṣẹ́ ìpè fún mi bẹ́ẹ̀ yẹn. Ṣé o rò pé máa fi èmi ò ní fi ẹ́ lẹ̀ o? Wá, wọ́n wá ń ṣẹ́ ìpè fún mi, wọ́n wá ń ṣépè fún mi. Ọ̀tọ̀ náà àwọn tó tún jẹ́ pé wọ́n máa tún gbé àwọn ọmọ ọ̀tá àwọn ọmọ mi síbẹ̀, tó máa ọ̀tọ̀ náà tó gbé ọ̀tá àwọn ọmọ mi tó èpè ńlá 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 tí àbíamọ ò gbọ́dọ̀ máa fojú rí. Ọ̀tọ̀ náà tó ń ṣe yẹn o, táwọn yẹn náà yẹn ò tiẹ̀ kọ́ ọ̀rẹ́dì. Àwọn yẹn ti gbà, wọ́n gbàdájọ́ wọn lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, wọ́n máa jẹ́ pa. Àfi tí mi ò bá jẹ́ ọmọ CAC, àfi tí n bá ṣerú ẹ̀sán ọmọ ẹnìkankan rí, àfi tí n bá ṣerú ẹ̀ ìwọ ìgan, àfi tí n bá ṣerú ẹ̀sán ọmọ ẹ̀ rí, àfi tí n bá wo àwọn ọmọ ẹ̀ báyìí, tí n bá robi sí wọn ríjọ́ kan, ó ń lò ní forí ẹ̀ gbé gbogbo èpè yẹn. Bí mo ṣe wà everywhere ṣe yẹn máa jókòó ní ẹni bá fún ọmọ mi ṣépè báyìí, èpè máa èpè èmi gan máa rọ̀ lé yín lórí ni, tí máa máa lu sẹ́rẹ̀ Jésù lé yín lórí báyìí. Kí ló dé? Ẹ kálukú ló ń lọ ẹ̀ náà. Tọ́mọdé máa sọ ẹni ẹnìkan náà fẹ́ máa fi tajà wọn, kíní kan náà fi ń tajà wọn. Wọ́n fèmí tún ayé ara ẹ̀ ṣe, òun fèmí máa ta ọjà tiẹ̀, òun borúkọ tèmi gẹ́, òfin wá ṣe bí ẹni tó ẹ́ pọ́n ti pa ẹ́ sí gbòòrò. Òun borúkọ mi jẹ́ lójoojúmọ́, ó dẹ̀ ń gbórú wá tún gbé mi síbẹ̀, wá gbóhùn mi síbẹ̀. Wọn àwọn èèyàn á máa ṣépè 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 fún mi ládùúrú gbogbo nǹkan tí mo fi orí mi gbà lórí social media ìtorí tiẹ̀. Àwọn èèyàn, àwọn ẹ̀yin kan, ẹ tún ní ẹ̀mí ọkàn pé èpè lẹ̀ ń wáṣẹ́ fún ẹni ẹlẹ́ni lójoojúmọ́. Ẹ wá ní ká ẹ má forí yín gbé ibi, ẹ máa forí yín gbé ibi. Ọ̀rọ̀ tẹ́ ẹ mọ́wọ́ tẹ́ ẹ mẹ́sì, wọ́n máa dìlé yín lórí táwọn ọmọ yín báyìí. Wọ́n máa dápa tiẹ̀ fún ọmọ yín nígboro. Àdàbí tí n bá dìsàbò, mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ tí mi lẹ̀ máa lọ́ lọ ẹ̀. Àwọn ìwọ ló tún wá wá, o gbé mi sórí TikTok ẹ, o gbé o ẹ̀yin ọ̀tá fẹ́ wò lórí TikTok ẹ, ẹ lọ wo ibi tó jókòó, tó wọṣọ black, top black, tí top yẹn ní yellow, wọ́n fi yellow kọ̀ọ̀kan bí ọjọ́ bí 4 days ago ló ti ṣe, ló ṣe kíni. Ẹ lọ wo bẹ̀, ẹ máa rí nǹkan tí mo sọ yẹn bẹ̀. Ó wá jókòó, ó ń play ohun mi, Old video tí mo ti ṣe, tí mo fi bá wọn dá sọ̀rọ̀ yìí pé má sọ ara ẹ̀ di kínní, má ṣe má sọ̀rọ̀ ẹ̀ dọ̀rọ̀ fracas. Àwọn tó ń ṣe fracas burú gan, tẹ̀yàn bíi mẹ́rin, àwa bíi mẹ́rin lásán, tó bá he èèyàn, ẹni yẹn lè pokùn so. Ṣebí nǹkan tí ṣé mo ní mi ò sọ bẹ́ẹ̀ ni? Ó ṣáà ti ṣe rí, o ti mú lọ fọlọ́pàá rí, tọ́lọ́pàá dẹ̀ tí mo ókè. Ọlọ́pàá yìí náà gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀, ẹ̀ dẹ̀ lọ play fídíò tó kù, ẹ play ẹ̀ délẹ̀. Ṣebí yẹn ni wọn ò fi lè, ọlọ́pàá ò fi mọ tán máa sọ. Ṣé lẹ́yìn ìgbà yẹn èmi àti òwà ti ní good relationship? Èmi ò mọ̀ pé torí fídíò yẹn, mi mọ̀ pé torí ẹ̀ ló ṣe fà mí mọ́ra láti wá dá pa tiẹ̀ bọ̀ ìyálákù ìyá ẹ̀ ní sọ́nlẹ̀. Mi ò sá fún anybody, èmi ò ní sá fún yín. Mo fọlọ́run bá mi ní sá fún anybody. N tó bá gbé wá ni máa gbé tẹ̀lé lẹ́yìn. Èmi gan wà láàárọ̀ mi lọ́rùn, èmi gan ò gbádùn, àjọ síìkì ni. Balógun Bọ́lá mi, ọ̀rọ̀ ọjọ́ kan ló ti wà lẹ̀. Kí ló dé náà? Ṣé ẹ mọ̀ kí ni ẹ mọ̀ kí ni ẹ tẹ́ bá rí, mo ti ń bá tèmi, mo ti ń ṣe tèmi gẹ́gẹ́, ẹ fi mí lẹ̀. Òde ó wá lọ sórí TikTok tó mọ̀ pé mi ń wá bẹ̀ dáadáa, tó mọ̀ pé mi ò ń túbẹ̀ yẹn, ó wá gbé mi. Àní ẹni tó fi kíní ẹ̀wọ̀n mi nínú ṣọ́ọ̀bù mi iná fi wọ̀n mi pé nǹkan tó kàn ń ṣe ni kó tiẹ̀ dákẹ́. Mo ní kó tẹ́ni yẹn fi wọ̀n mi, àní mo kàn mo fẹ́ máa sunkún ni. It was late. Ní kí ló dé? Mi ò bù, mi ò sọ̀rọ̀ sí, mi ì ṣe nǹkan kan fún ẹni yẹn. Wá gbé wọn fún mi báyìí pé ṣé mo rí, mo ṣẹ̀ wá rí mo àwọn èèyàn tó post mi lórí TikTok yẹn, mo ṣẹ̀ wá rí rẹpẹtẹ. Mo ní ẹ gbà mí, ẹ gbà mí, kí ló dé? Súnjọ ìwọ bíi tí ẹ kọ́ là ń sọ. Ah, Ọlọ́run, àwọn ọjà yẹn ó mi ra. Ẹ jẹ́ kí wo ṣé o rí ọjà àwọn kọ́sítọ́mà tí mo ti sẹ́ǹdì sẹ́, bẹ̀rẹ̀ sí yọ ọjà wọn sìn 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 nísìn. Má tẹ̀, má jà tẹ́. I love you, baba.